Àìsìn nǹkan mi lẹ́yìn Ọlọ́run ní Islam, torí pé ibi tí Islam wá dúró lé lórí òun náà ni la ilaha illallah. Kò sí nǹkan míì tá a gbọ́dọ̀ sìn lẹ́yìn Ọlọ́run ọba Allah. A gbọ́dọ̀ sìn àwọn òjíṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ sìn àwọn màláíkà, a gbọ́dọ̀ sìn àlìjànú, a gbọ́dọ̀ sìn àwọn òkú, a gbọ́dọ̀ sìn alààyè, a gbọ́dọ̀ sìn nǹkan kan míì lẹ́yìn Ọlọ́run ọba Allah. Àwọn màláíkà náà máa ń jọ́sìn fọlọ́run ni. Ànábì sallallahu alayhi wa sallam ó wá tó ṣe àlàyé fún wa gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ fún wa lọ́wọ́ Al-Qur'an Karim, ibi táwọn màláíkà wà, sánmà ni wọ́n wà láwọn màláíkà. Sánmà tá a gbójú sókè tá a ń wò tó dákẹ́ rọ́rọ́rọ́ yẹn, in tí ń ṣẹlẹ̀ ń bẹ ojú tí ń ṣẹlẹ̀ láyé lọ. In tí ó kàn ṣẹlẹ̀ ń bẹ yẹn náà ni pé ẹ̀ṣẹ̀ ò ṣẹlẹ̀ níbẹ̀ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ láyé. Ẹ̀sìn Ọlọ́run nìkan ìlà àwọn màláíkà ń sìn ní sánmà. Ẹ wo sánmà yìí, Ọlọ́run fẹ́ ká máa gbójú sókè ní gbogbo ìgbà. Kúlí ń dúró máa dá fi samawat. Ọlọ́run ni ẹ gbójú sókè ní kẹ́ẹ̀rí tóbi èmi Ọlọ́run. Tẹ́ ẹ̀ rí mi ní ẹ gbójú sókè kẹ́ ẹ wo tóbi èmi Ọlọ́run. Ó máa ń dá nígbà míì kí yẹn kan rọra dùbúlẹ̀ kó o gbójú sókè kó máa wo sánmà báyìí, kó o wò ó wò ó wò ó wò ó bí ti ń yí padà, bí ti ń ṣe gbogbo ẹ̀, àá kìíní tí wàá ń bẹ́ ń sìn ká tó bí wọ ni, ká tó bí bàbá rẹ, ká tó bí bàbá rẹ ni. Èyí ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀sán ń dòru, òru ń dọ̀sán, òòrùn ń yọ, ń wọ̀, òṣùpá ń yọ, oríṣiríṣi nǹkan ní ṣe lórí sánmà yìí. Bí sánmà náà ti wá tó ààrin rí kárí òpin rẹ̀. Ẹjá gbọ́ lọ́wọ́ ọba tóbi jàmá. Ààrin rí kárí òpin sánmà. Kèé wá ṣe sánmà ẹyọ kan. Gbogbo nǹkan rí ibi tí bàálù tá à ń fi ń rìn lókè kò dé sánmà. Orí òfurufú ní ti ń fò, kò dé sánmà.